Máa. QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.
Ǹjẹ́ ká máa kí n pé ẹ tún kàbọ̀ sí ilé agodo wa QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ní apá ibi tí a jókòó sí tó jẹ́ pé à ń kí yín, a dẹ̀ ń kí yín, a dẹ̀ ń tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Mo máa ń sọ kíní kan pé ojú òní tí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa, àjíǹde ara yóò sì máa jẹ́ fún yín, àní fi ń ṣàwátì. Ṣé ẹ rí tí àbá tí wàá fi ń ṣe àwátì, ẹ̀yin náà ò ní fàwa náà ṣàwátì. Ẹ tún kàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat òun náà ló kọ mi. Ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan yín rèé, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ṣùgbọ́n gbogbo ọpẹ́ tá a bá kọ́ ti darí gbogbo ọpẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba aláwùrábí, Ọlọ́run ọba tó jẹ́ pé òun ni ọba alápá kábíkábí, òun náà ni ọba akábíkáúlà tó jẹ́ pé á ká gbogbo nǹkan tó dàbí ibi kúrò lórí wa, á dẹ̀ ṣí gbogbo àwọn nǹkan tó bá dàbí ìbànújẹ́, á ṣí kúrò lójú wa. Ṣé wá rí gbogbo ibi tó bá ti ń pèrè wa láì dá, ẹ máa sọ pé kó máa padà, kó máa dà sí wọn lórí. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o fún gbígbọ́ tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé tẹ́ bá tiẹ̀ ti rétò wa gan, kò ń ṣe pé ń gbọ́ nìkan, ẹ̀ tún bá wa share. In fact, agbóṣùbà kárí fún yín, àdẹ̀kan sára sí i gan pé bí ẹ ṣe ń dúró tíṣẹ́ wa, iṣẹ́ tiyín náà, Ọlọ́run á jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Ìpínlẹ̀ Ọ̀yọ́ la tún padà lọ lásìkò yìí láàrin àwọn wàhálà kan tí ó jẹ́ pé kò tí ì tán lẹ̀. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé ó fẹ́ mọ̀ dàbí èéfín eléyìí tó jẹ́ pé rọ́bà wà nínú ẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá dáná sun nǹkan kan, tí wọ́n bá ti dáná sun nǹkan kan tó jẹ́ pé rọ́bà wà nínú ẹ̀, nǹkan tí rọ́bà bá wà nínú rẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé tí iná yẹn bá kú, èéfín tó wà nísàlẹ̀ ò ní tètè tán, látàrí pé rọ́bà á túbọ̀ máa rú, rọ́bà á máa rú, rọ́bà máa máa rú káàkiri, á máa rú sókè sódò. Ìdí abá ni pé ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú auxiliary, ẹni tó jẹ́ alága àwọn Park Management System PMS nígbà kan rí nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé ẹ mọ̀ pé láìpẹ́ òun ni gómìnà Ṣèyí Mákindé fi ọwọ́ òsì júwe lé fún auxiliary pé kó lọ wá bìkan jókòó síná lásìkò gbà yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn rò pọ̀rọ̀ yẹn ti tán ni, ó wá dàbí ẹni pé ọ̀rọ̀ yẹn kò tán síbẹ̀, ọ̀rọ̀ yẹn ò tán síbẹ̀. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ọwọ́ ti tẹ àwọn ọmọọṣẹ́ auxiliary bíi mẹ́sàn-án, wọ́n ti kó wọn lọ sí ilé ẹjọ́, wọ́n dẹ̀ ti lọ já wọn sí ọgbà ẹ̀wọ̀n lágòdì. Ẹ̀kúnrẹ́rẹ́ òun ni màá wá kà, ẹ̀kúnrẹ́rẹ́ òun ni màá sọ bó ṣe ṣẹlẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́, tẹ́gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ la fi máa ń sọ̀rọ̀ pé ká gba àlàáfíà láàyè, ká jẹ́ kí àlàáfíà jọba. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ká jẹ́ kí àlàáfíà kó léwájú téńté. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ká jẹ́ kí ìjọmọlúàbí kó wà níwájú. Láàrin gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú auxiliary, ní tó ṣẹlẹ̀ láàrin wọn náà, ó ti kúrò ní nǹkan táwọn èèyàn ò mọ̀. Òun náà ní lórí ọ̀rọ̀ Àwọn igun awakọ̀ kejì tí gómìnà Ṣèyí Mákindé sọ pé kán ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú auxiliary, tó auxiliary dẹ̀ sọ pé níta wọn àwọn ò ní gbà, ìyẹn ló ń fa wàhálà. Kó wá tó di pé máa fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ má gbàgbé pé mo máa ń sọ fún yín pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló létò. Ẹ jẹ́ àpolówó ọjà bíi méjì kó tó di pé á tẹ̀ wájú. Bákan náà, kẹ́ ẹ má gbàgbé wípé mo máa ń sọ kinní kan fún yín. Ọ̀rọ̀ ilé yìí wà fún àwọn èèyàn wa tí wọ́n máa ń complain pé tá a bá ń polówó ọjà, data àwọn ló máa ń jẹ. Ṣẹ̀dẹ̀ nípa àlè ṣe ká má polówó iléeṣẹ́ tó sanwó fún wa, a gbọ́dọ̀ polówó wọn. Ẹni tí ò bá ní data láti gbọ́, tẹ́ ẹ dẹ̀ nífẹ̀ẹ́ wa báwa náà ṣe nífẹ̀ẹ́ yín, ẹ lè ra fast ibi polówó ọjà yẹn, kẹ́ ẹ ra fast forward ẹ̀ kúrò, kẹ́ ẹ lọ join program padà wájú. Ṣùgbọ́n ó dáa kẹ́ ẹ gbọ́ bí polówó yẹn náà, torí pé tí ò bá wúlò fún yín, ó lè wúlò fẹ́ lómi. Ẹ má gbàgbé pé ìpolówó tí a máa ń kọ́kọ́ mú wá fún yín, òun náà ní ti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtiwé àtegbò òun ní nǹkan tí àwọn máa ń pọn. Ewé àtegbò òun ní nǹkan tó jẹ́ pé wọ́n máa ń rí sí àlàáfíà gbogbo èèyàn jẹ wọ́n lógún gan. Ìta ń gbìyànjú àti sọ ni pé tí ẹ̀yin náà bá ní ẹnì kankan lẹ́gbẹ̀ẹ́, àbí bóyá ẹ̀yin gangan ló ń ṣẹlẹ̀ sí, tẹ́ bá ní nǹkan kan tó dàbí àìsàn tàbí àrùn nínú ara, ẹ má bora yín mọ́lé, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Gbogbo àìsàn káìsàn tàbí àrùn náà, bóyá eléyìí tó ti wà lára yín ti pẹ́ àbí eléyìí tó ṣe bẹ̀rẹ̀, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs. Tẹ́ bá ti ń gbèlú, ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n kẹ́ ẹ sọ̀rọ̀ àìsàn tó ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí. Tẹ́ bá dẹ̀ ti ń lò tó báyìí, àìsàn yẹn máa kúrò ńbẹ̀ lọ́wọ́ kan ni. Ẹ ṣì yẹn bẹ́ẹ̀, àwògedengbe. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀, òun ni ti ọṣẹ Túdè tá a ti ń polówó láti ọdún tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rà lọ́dún tó kọjá ni wọ́n ròyìn pé ọṣẹ Túdè wọn ló ṣiṣẹ́ gan. Ṣé ẹ mọ̀ pé ewé àti egbò Ọlọ́run ló ní, ó dẹ̀ dá wọn fún ìwòsàn àwọn èèyàn kan ni. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọ́n lè ní ayé ń yọ lẹ́nu, ó sàn jẹ́ ní ayé gbàgbé ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ní spiritual problem tí wọ́n ń face. Ọ̀pọ̀lọpọ̀ ló ń face spiritual battle tó jẹ́ pé ó máa ń bà wọ́n lọ́kàn jẹ́ pé à irú ayé wo làwọn wà yìí. Ẹni tó bá ti ní ogun tàbí nǹkan kan tó dàbí spiritual problem nínú life yín, ẹ pè iléeṣẹ́ OEA kẹ́ ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ewé àti egbò Ọlọ́run ló ní. Tẹ́ bá ti pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, ọmọ ìyá eléwé ọmọ ni wọ́n, ìyá tó bí wọn arúgbó ni, eléwé ọmọ níjẹ̀bú Òde, wọ́n jogún iṣẹ́ ìṣègùn yẹn lọ́wọ́ ìyá wọn ni. Ẹ pè wọ́n kẹ́ ẹ béèrè fún ọṣẹ Túdè lọ́wọ́ ọ̀gá àgbà tó ń lè ṣe OEA. Ẹ gbọ́ polówó wọn kó tó di pé máa fún yín ní fóònù nọ́mbà wọn. Lẹ́yìn fóònù nọ́mbà, àwa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn ọmọ auxiliary mẹ́sàn-án, wọ́n ní wọ́n ti lọ já wọn sí prison Agodi ẹ̀sùnlẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, kò sí àfikún, kò sáyọ̀ kúrò, but fóònù nọ́mbà yẹn la kàn máa fún yín ní nọ́mbà ilé tó jẹ́ pé tẹ́ ẹ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn gangan ló máa gbé. Ẹ pè ọ̀gá àgbà. Nọ́mbà yìí, orílẹ̀-èdè Spain wọ́n ní branch kan bẹ̀, United Kingdom ní UK wọ́n ní branch kan bẹ̀, ṣùgbọ́n head office wọn Ìjẹ̀bú Òde ló wà. Ṣùgbọ́n nọ́mbà yìí tán lò nílùú èbó lẹ́ẹ̀fi lè get wọn anywhere. Ẹ pè wọ́n kẹ́ béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé nípa iléeṣẹ́ God of Possibility Kefash tí mo sọ fún yín pé building and general contractor ni wọ́n. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ ń kọ́lé ní Nàìjíríà, Bóyá àwọn contractor tẹ́ gbéṣẹ́ fún wọn máa ń parọ́, àbí kó jẹ́ pé wọ́n ti gbayín gbayín. Iléeṣẹ́ kan rèé tó jẹ́ pé contractor ni wọ́n, olóòótọ́ dẹ̀ ni wọ́n. Ọ̀dọ́ orílẹ̀-èdè Ghana ni wọ́n ń gbé, ṣùgbọ́n bó ṣe ń gbaṣẹ́ ní Nàìjíríà ni wọ́n ń gbaṣẹ́ ní Ghana àtàwọn bòmíì. Abẹ́yìn tó jẹ́ pé inú Ghana gangan lẹ wà tẹ́ ti ń gbọ́ wa, ẹ kàn sí iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Wọ́n mọ̀ nípa bá a ti kọ́lé, POP ní compound ní parapet, anything tó bá ti jẹ mọ́ building, ẹ̀yin ẹ pè wọ́n. Wọ́n lóòótọ́, ó dẹ̀ ní bá ṣe máa bá àwọn èèyàn kọ́lé lọ́nà ìrọ̀rùn tó jẹ́ pé ẹni tó nílé gan máa rò pé ah, ó mà ti ń báṣẹ́ mi lọ́kẹ́. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin tẹ́ ní ilé tẹ́ ń kọ́ ní Nàìjíríà tí àwọn building contractor yín tí wọ́n ń dà yín láàmú, ẹ bá lè ṣe God of Possibility Kfash, ẹ bá wọn dòwò pọ̀. Mo fọwọ́ wọn sọ̀yà láti QH Radio. Ẹ̀yin tẹ́ wà ní Ghana, ẹ gbéṣẹ́ fún wọn. Fóònù nọ́mbà wọn rè, kẹ́ ẹ pè wọ́n lórí nọ́mbà yẹn: +233 591, no sorry, ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa o, +233 595 181 633, +233 595 181 633, +233 595 181 633. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yìn yẹn wá jẹ́ ká lọ lórí ìròyìn tá a gbé wá gan-an níta torí ẹ̀ wá sóde. Àwọn ọmọlẹ́yìn Auxiliary la gbọ́ pé wọ́n ní ọwọ́ tẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ẹ̀rù pé ọ̀rọ̀ yẹn ti jẹ́ rodò lọ mú mi, ìyẹn ọ̀rọ̀ tó wà láàrin Auxiliary àti gómìnà Ṣèyí Mákindé. Ṣùgbọ́n ṣàdédé ni ìròyìn kan jáde. Ìròyìn tí mò ń kà fún yìí, ó wà lójú òpó àwọn British Broadcasting Corporation, àwọn BBC. Ibẹ̀ ni mo ti ń ka ọ̀rọ̀ yẹn jáde fún yín, kò ń ṣe pé bóyá èmi ni mò ń sọ lórí. Wọ́n ní àwọn èèyàn mẹ́sàn-án kan bẹ̀ tí ọwọ́ tẹ̀ lélẹ̀ tí wọ́n ṣàpèjúwe pé wọ́n jẹ́ ọmọlẹ́yìn Auxiliary, pé àwọn ẹ̀sùn bíi 17, ìyẹn 17, òun ni wọ́n fi kàn wọ́n. Oríṣiríṣi ẹ̀sùn ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ka kókó ìròyìn yẹn bí ó ṣe wà ń ta. Ẹ jẹ́ n kà fún yín so that ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn máa wó sí. Ìròyìn kan rèé tó sọ pé ọwọ́ tẹ àwọn ọmọlẹ́yìn Auxiliary mẹ́sàn-án fún ẹ̀sùn ìdígunjalè. Àlàyé rèé lọ́wọ́ ìsàlẹ̀. Ìròyìn tó ń tẹ àwọn oníròyìn lọ́wọ́, ìròyìn tó tẹ àwọn BBC Yorùbá lọ́wọ́ tó tẹ̀ wọ́n létí ni pé àwọn mẹ́sàn-án kan tó jẹ́ alábàáṣe alága ẹgbẹ́ awakọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Mukaila Lamidi, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Auxiliary, wọ́n ní wọ́n ti wà ní àtìmọ́lé ọlọ́pàá báyìí fún onírúurú ẹ̀sùn eléyìí tó ní í ṣe pẹ̀lú ìgbìmọ̀pọ̀, ìdígunjalè, ìgbìyànjú láti pààyàn àti lílo nǹkan ìjagun lọ́nà àìtọ́. Kódà wọ́n ti wọ́ gbogbo wọn lọ sí ilé ẹjọ́ magistrate tó wà ní agbègbè Ìyágànkú nìbàdàn, ní ìlú Ìbàdàn, tí wọ́n sì káwọ́ pọ̀nyìn rojọ́ lórí onírúurú ẹ̀sùn 17. Àmọ́ gbogbo wọn ni wọ́n panupọ̀ tí wọ́n sọ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn kankan nínú ilé tí wọ́n fi kan àwọn o. Òmíì lára ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n ṣe ìkọlù sí àwọn èèyàn, lílọ́ni lọ́wọ́ gba ohun tí kìí ṣe tiwọn, èyí tó tó ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà. Ìwé ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ó tọ́ka sí wípé wọ́n fẹ́ ṣe ìkọlù sí ilé gómìnà Ṣèyí Mákindé tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé ẹ̀yin afurasí àtàwọn míì tó na pápá bora ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ní nǹkan bíi aago 2 ọ̀sán ní ilé gómìnà Ṣèyí Mákindé ní agbègbè Ìkọ́làbà, Ìbàdàn, lẹ́bàá ilé ẹjọ́ májísírèètì gbìmọ̀pọ̀ láti da ìlú rú àti ṣíṣe ìdígunjalè, èyí tó lòdì wípé ẹ ti dá ẹ̀ṣẹ̀ eléyìí tó lòdì sí òfin tó sì lẹ́tọ̀ọ́ ìfìyàjẹni lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àwọn afurasí, JD Ọláníyàn, ó takò wípé ilé ẹjọ́ kò láṣẹ láti gbọ́ ẹjọ́ tó sì tọ́ka sí àwọn ẹ̀sùn náà. Ó wáá rọ ilé ẹjọ́ náà wípé kí wọ́n jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àti ará àwọn oníbàárà rẹ̀ kan lẹ́tọ̀ọ́ láti yọjú sí wọn ní ọgbà ẹ̀wọ̀n Agodi tí wọ́n kó wọn sí títí tí àsìkò tí wọn yóò gbé ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ ilé ẹjọ́ tó kójú òṣùwọ̀n fún ìgbẹ́jọ́ náà. Ó ní ilé ẹjọ́ májísírèètì yìí kò lẹ́tọ̀ọ́ láti gba ẹjọ́ náà pẹ̀lú irú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí. Nítorí náà, mo rọ ilé ẹjọ́ láti fi wọ́n sí àtìmọ́lé Agodi kí á lè ní àǹfààní láti fojú kàn wọ́n, èyí tó jẹ́ kó rọrùn fún àwọn agbẹjọ́rò wọn láti gbáradì fún Àti láti gbé ìgbésẹ̀ fún gbígba béèlì àwọn tá à ń sọ yìí. Fún ìdí èyí, adájọ́ SH Adébísí ti ilé-ẹjọ́ magistrate ti sún ìgbẹ́jọ́ wọn síwájú di ọjọ́ 26 oṣù keje ọdún 2023. Níṣe ni àwọn mọ̀lẹ́bí tó farahàn ní ilé ẹjọ́ wọ́n bú sí ẹkún gẹ́gẹ́ bí wọ́n ṣe ń rí tí wọ́n ń kó àwọn afurasí náà lọ sí inú ọkọ̀ tí yóò kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n eléyìí tó jẹ́ ti Agodi. Tó ẹ̀yìn yẹn wa, àdúrà wa tí a máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà ni pé àlàáfíà ó ṣe kókó, kò dẹ̀ sí nǹkan tá a lè fi àlàáfíà wé. Àlàáfíà ìlú ó ṣe pàtàkì. Tí ìlú bá ti dàrú, tí ò sí ìfọ̀kànbalẹ̀, ṣe mọ̀ pé ohun gbogbo ó ti polúkúmuṣu nìyẹn. Bá a ṣe gbọ́ nìyẹn o. Àwọn ọmọ ẹ̀yìn auxiliary, wọ́n ní pé tá a bá kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ní gbogbo wọn jẹ́ mẹ́sàn-án. Wọ́n ní wọ́n ti fojú ba ilé ẹjọ́, wọ́n ti fojú ba ilé ẹjọ́. Lẹ́yìn ilé ẹjọ́, wọ́n sún ìgbẹ́jọ́ síwájú, ṣùgbọ́n wọ́n ti lọ já wọn sí Agodi. Tó ìtaari ta ni ká tó fi tó yín létí nìyẹn. Quadri Hamzat òun náà ló kọ́ mi àtúpàdé.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.